Ṣáà wò ó, alábùkún fún ni ọ́ láàrin àwọn wòlíì. Sì kíyèsí, ìwọ yóò lóyún, ìwọ yóò bímọ, ìyanu ni yóò sì jẹ́ sí gbogbo àgbáyé. Àlàáfíà.
Ẹ wá sà, sorry sà, ẹ kú iṣẹ́. Ẹ mo gbọ́ ìtẹ́ ẹ sọ, ẹni alábùkún fún ni mí láàrin àwọn wòlíì, mo gbọ́ yẹn. Táwa lẹ wá sọ pé ìwọ yóò lóyún, ìwọ yóò sì bímọ. Ta ló fẹ́ lóyún?
Ìwọ náà ni.
Kò yé mi o. Ẹ jọ sọ fún yín wrong address ni, àbẹ́yìn lẹ ṣìnà.
Ṣìnà kẹ̀? Lọ́nà wo?
Lọ́nà èwo òwò àkàrà ni. Nígbà tẹ ẹ dé ní ti tẹ sọ pé tí kíyèsí ìwọ lóyún ó bímọ. Èmi jẹ́ Màríà dàbí mo jẹ́ dí Màríà. Ẹnìkan ni mo mọ̀ tó jẹ́ wípé a bí lọ́nà ìyanu. Jésù Kristi nìkan la bí lọ́nà ìyanu. Ṣáájú ẹ̀ kò sí, lẹ́yìn ẹ̀ kò jẹ́ lé sí. Tẹ́mi máa bímọ ṣe stepson mo fẹ́ bí ni.
Ẹ́, àwọn náà ló rán mi.
Àwọn náà ràn yín.
Bẹ́ẹ̀.
Ẹ wọ ẹ stop ẹ, wọ́n yẹ kí n ṣe báyìí sáwọn ọ̀run. Mo sọ pé ah, ṣé ah, kí ló dé ṣó orí àwọn ọ̀run òpè? Ah, kí ni nonsense yẹn? Tábà tiẹ̀ rán ni níṣẹ́ ẹrú, á tiẹ̀ fi tọmọ jẹ. So bẹ́ẹ̀ náà ṣe wá wà yìí, ojú ò wá ṣọ̀nà fún yín. Ẹ̀yin ẹ̀ máa gbọ́ pé masculine voice ẹ̀ tó sọ̀rọ̀ yìí. Èmi wá jóbi ní mo ṣe wà yìí ni.
Ṣebí o máa ń fìdí jó?
Mo ń fìdí jó.
Ẹ wo, ẹni tó bá rán ni níṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a fẹ́ jíṣẹ́ fún. Àlàáfíà.
Àlàáfíà báwo? Ah, ok, so tó bá yẹ pé àlá ni mo lọ better kí n jí báyìí. Mi ò máa the same thing mà ní, mi ò máa jí. Àwọn áńgẹ́lì kan lẹ́ni, áńgẹ́lì ni ó ní ìyẹ́ lápá. Ẹ gbà mí. Am I dreaming? Mi ò wà lálàá. Ta ló máa lóyún tí ẹ ní mò ń béèrè?
Junction. Bike. Junction.
Bàbá wòlíì.
Reverend Agemawo, ẹ wá, ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ra áńgẹ́lì tó ń pe junction ni.
Áńgẹ́lì.
Reverend Agemawo.
Junction.
Ẹ ra áńgẹ́lì eléyìí tó ń pe junction yìí.
Bàbá wòlíì, mi
Tó ń pe junction junction yìí.
Mi rẹ́ anything.
Áńgẹ́lì tó fẹ́ gbọ́kàrà tó sọ pé junction, ẹ ra áńgẹ́lì eléyìí tẹ́mi ń wò yìí.
Bàbá wòlíì, mi rẹ́ anything.
Ẹ ra áńgẹ́lì eléyìí tó ń rìn lọ yìí. Eléyìí.
Mi rí. Mi rẹ́. Bàbá wòlíì, ẹ̀ sọ ṣé ẹ̀ mú mi ṣeré, mi rẹ́ anything now. Bàbá wòlíì, ẹni áńgẹ́lì wá síbí.
Nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn. Áńgẹ́lì tó wá síbí yẹn, òun ni mo sọ pé ó wà lórí ọ̀kadà tó ń pe junction junction tí mo sọ pé ṣé ẹ rí báyìí tẹ́lẹ̀ rí. I'm telling you, mo ti ẹ̀ sùn lọ́wọ́ ni lẹ́ni ìbàjẹ́ wọlé. Ló bá bẹ̀rẹ̀ sí í sọ pé ó bá rán lines tí Angel Gabriel sọ fún Maria ní Bible. Alábùkún fún ni ọ́ ìwọ Maria, ìwọ ẹni tí a kọjú sí tá a ṣe lóore. Kíyèsí, ìwọ yóò lóyún. Ó wá yọ Maria bẹ̀, ó bá fi orúkọ tèmi sí. Alábùkún fún ni ọ́ láàrin àwọn wòlíì, ìwọ yóò lóyún. Èmi ló ń bá wí yẹn o.
Ẹ máa lóyún.
Ìwọ yóò sì bí ẹ́. Má ní mi báwo.
Ṣé áńgẹ́lì yìí ṣé ó ṣe pé ó ṣílé wọ̀ ṣá?
I'm telling you, mo tẹ̀ bí. Obìnrin náà ni mo tẹ̀ sọ. Because
Ó ga o.
Ó náà.
Bàbá wòlíì. Ẹ pẹ̀lẹ́ o.
Reverend Agemawo, ẹ jẹ́ bá mú mi lọ.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé sà.
Ṣé ẹ sick tẹ́lẹ̀ ni?
Yóò sick rárá tẹ́lẹ̀ sà.
Bàbá wòlíì, Ẹ jọ̀ọ́, áńgẹ́lì tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé last 3 months wọ́n wá ní àbí?
Sà. Rárá, ó ṣẹ̀ṣẹ̀ lọ ní ìsìn mo sọ fún yín.
Èní.
Ṣẹ̀ṣẹ̀ lọ nísìn náà ló sọ fún mi.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Kí ni ìfẹ́? Ah, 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 ẹ jọ̀ọ́. Ṣé ó ń dùn?
Yé!
Ó ń dùn yín bẹ́ẹ̀?
Ó ń dùn mí. Yé!
Ó ń dùn yín bẹ́ẹ̀?
Ó ń dùn mí.
Ah, hey, ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ló jẹ́, ọ̀rọ̀ Ọlọ́run òdodo ni, àrá kò gbọ́ kó farabalẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kọ́ sí ọ. Ah, bàbá wòlíì, ẹ kú oríire.
Oríire kí ni?
Ah, ẹ kú oríire.
Oríire kí?
Ará àdúgbò, ẹ jáde o, ìyanu.
Ti ṣẹlẹ̀, ẹ wò, mò ń bọ̀.
Reverend Agemawo, Reverend Agemawo, Reverend Agemawo, ẹ wá. Kí ló ṣẹlẹ̀?
Bàbá wòlíì, ẹ ti lóyún.
Ẹ gbádùn ni? Ṣé ẹ wà òkè ni? Mo lóyún, mo pregnant.
Ẹ ti lóyún jáde. Èmi ya ò ní yọ̀ sí bá o ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí èmi náà. Ẹ wò, mò ń bọ̀ ń tẹ̀.
Ẹ gbà mí, I'm pregnant. Who impregnated me? Is it Jehovah Jireh or Jehovah Shammah? Ah, abẹ́ wa gbà mí. Ta ló fún mi lóyún? What is wrong? Ibo ni ibo lógún ti wá? Ah, nǹkan máa move lókun mi lóòótọ́.
Ẹ pẹ̀lẹ́, sir.
Ẹ ṣé.
So, sir, from all indications and examination tí mo ṣe, mo discover pé ó dà pé ti lóyún.
Ah, mo ti lóyún. Nurse Casablanca, Nurse Casablanca, ẹ mọ̀ wípé mo trust iṣẹ́ yín gan, and whatever you tell me, I've been using you for a long time. Mo jẹ́ tí mo ẹgbẹ́ bí ẹ pé hospital yín ni okùn ẹ̀mí mi wà. Ṣó ti yẹ yín báyìí? Oògùn tẹ́ bá recommend fún mi, I go for it. Ẹ wò mí náà, ṣé wàá possible kọkùnrin lóyún ni?
Ó amaze èmi náà because kò wà medically proven, but ṣé mọ̀ pé Christians ni wá, ẹ dẹ̀ mọ̀ pé end time la wà. Bible dẹ̀ sọ pé nígbà tí òpin bá dé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀, and this could be one of it.
Oyún tèmi máa jẹ́ one of it. Èmi á lóyún, á jẹ́ one of the end time happenings. Ẹ sọ pé kò wà medically proven, does it mean that it is Christianically proven? No, ẹ disappoint me. I don't like what you are saying. Ẹ má dẹ́rù bà mí now. Kí ni wọ́n gbé eléyìí?
Dr. Benson, bàbá wòlíì tí mo ń sọ lélẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
This is very obvious already. Yes, èmi ni Dr. Benson and I'm well known all over the world. It is my specialty pé tí n bá ti rí olóyún, kí n dá wọn mọ̀ at once. So mo ṣe rí yín sìn, 4 months gone.
Gone to where?
Ẹ ti lóyún oṣù 4 bẹ́ẹ̀ ṣe wà yìí.
How come? 4 months gone to where? You are a doctor and you are talking to a man like you. Say, where is the womb? Womb to carry it.
Bàbá wòlíì, ẹ kú oríire.
Ẹ ṣàpàrọ̀, ẹ kú oríire. Kí lẹ̀ ń bá mi sọ? Fún kí ni?
But daddy, tí bá ti fẹ́ register for antenatal yín, hospital wa ní kẹ́ register sí o, ẹ jọ̀ọ́.
Ẹ bá sún sápẹ́ yìí. Antenatal. Ara anti notion.
Ó lóyún máa ṣe antenatal.
Ara ọkùn nata ni. Àbí kan mú yín ni? Kí ni wọ́n gbé lé kan? Nurse Casablanca. Kí lẹ̀ ń bá mi sọ? Kí lẹ̀ ń bá mi sọ gan? What's all this now? Kí ni wọ́n gbé lé gan? Kí ló lọ bí sí yìí?
Ẹ ti lóyún, ẹ ní sùúrù.
Abẹ́ mi lè bá mi sọ lóyún bá wọn. Ẹ gbà mí. Kí ni wọ́n kí lè lé Kí ló dé gan-an?
Oyún jẹ́ ẹjọ́.
Actors, come
Kí lè bá mi sọ? Torí kí ni? Kí ni wọ́n gbé Wow.
That was a very good one. Daddy.
Kí ni kò lè bàbá white? Gosa, gosa, gosa.
Sir, I'm a professional movie director and brother yìí ló múṣẹ́ yẹn wá fún mi, and nígbà tá a fẹ́ ṣiṣẹ́ yẹn, àwa rò pé ọ̀rẹ́ yín tẹ́ mọ̀ wọ́n dáadáa, àwa bá wọn náà sọ̀rọ̀, then Nurse Casablanca tẹ́ máa ń lò all the time, àwọn la bá sọ̀rọ̀ pé kán lè bá wa ṣiṣẹ́ yẹn.
Ìgbà tó wá bá mi pé àwọn fẹ́ prank mi, mo ní pé no problem, pé màá bá wọn ṣe.
Kò yé mi, ẹ̀ prank ní ọjọ́ ìwé wo ni wọ́n mú mọ́ ẹ rí ni?
Yes, sir. Actually, my name is Joel, sir.
Joel.
Bẹ́ẹ̀ni, sir. Mo kàn fẹ́ post ẹ̀ sí YouTube channel mi ni, sir.
Kò jẹ́ ní blow YouTube yìí. Èwo ni Joel lẹ̀lẹ̀lẹ̀? Kí ló kàn wọ́n lẹ̀lẹ̀lẹ̀lẹ̀? Àjọ lẹ̀pọ̀ ni. Irú rọ́bìtì wẹ̀lẹ̀. Ìwé ẹ̀yin náà, Reverend Agemawo àtẹ̀yìn náà, Nurse Casablanca lè wá ṣe báyìí fún mi. Ẹ wá kẹ́yà mi sókè. Mi dà ó wá wọ́n ní bí wọ́n jẹ ó yẹ prank mi. Irú prank wo ni? Irú prank wo ni? Ikú mú ẹbí. Ẹ̀yin náà, bàbá Agemawo àti nurse ẹ ti, in fact, tó bá bí yín dẹ̀ dúró.
Bàbá wòlíì.
Ẹ bá mi wọ́n mi sọ́sọ́ lọ́ba mi ò gbẹ bẹ́ẹ̀. Ó gbẹ bẹ́ẹ̀. Ẹ̀yin dà, ẹ jẹ́ dúró, ẹ jẹ́ dúró. Irú rubbish wo nìyẹn? Ah, ó fẹ́ owó prank mi. Ẹ jẹ́ wá ṣe, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́wọ́, ẹ wá prank irú èmi. Ah, mo já sọ náà pé Olúwa mà ṣàánú mi, mi ò máa gbọ́rú ẹ̀ rí. Jésù nìkan la bí lọ́nà ìyanu. Jésù Kristi, kò ń ṣe Jesus Navas. Jésù Kristi nìkan la bí lọ́nà ìyanu. Wọ́n sọ pé èmi náà tún lóyún, màá tún bímọ mi. Sábẹ́ bí Jésù mi ni. Ló ti bà mí o. Ló ti wà ló ti jẹ́ pé ikùn mi náà jẹ́ ń dùn mí táìmù yẹn náà. Ṣé náà tún wọ́n tó wọ́n náà tún òun prank mi ni? Tó òun prank mi ni. Ẹ̀rù bà mí o. Àbọ̀ Come to think of it, mo bì o. Kí ló wá mú mi bì? Ah, ṣé ó possible kéèyàn kan máa bì for the fun of it ni, àbí kéèyàn kan máa bì for fun?